Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àkókò yìí jákèjádò àgbáláyé tẹ̀tí ní àǹfààní àti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ́yìn àti sojú ìwòrán yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó ṣíọ nínú ìròyìn náà. Àwọn aṣòfin àgbà ti bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò fẹ́ni tó jẹ́ adelé adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà Kékeré Ẹkùn lónìí. Gómìnà ìpínlẹ̀ Zamfara ti lọ́ọ́ fi ẹjọ́ ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdáàbòbò sùn olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ìdáàbòbò wípé ó ń ṣe àtìlẹ́yìn fáwọn agbésùnmọ̀mí. Àwọn èèyàn ṣetán láti fi ìfẹ̀hónú hàn láti kó ara wọn túyáyá túyàyà sí ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ikú Mohbad. Ẹlẹ́wọ̀n kan rí eléyìí tó kọ̀ láti kẹ́kọ̀ọ́ látàrí ẹ̀wọ̀n tó ti lọ tó tún dé padà ni wọ́n tún ti rọ́wọ́ tó pẹ̀lú òbítíbitì oògùn olóró kokéènì eléyìí tó tó bílíọ̀nù 2 bílíọ̀nù 4 ó lé lẹ́sùn 6 ní pápákọ̀ òfurufú ní ìpínlẹ̀ Èkó. Àwọn Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti rọ́wọ́ tó arábìnrin kan eléyìí tó ná owó ayédèrú. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Lónìí ọjọ́rú Wednesday, ọjọ́ 25 oṣù kẹsàn-án ọdún 2024, òun náà ni wọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí àti àyẹ̀wò fún ẹni tó jẹ́ adelé adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, adájọ́ Kúdíràtù Kékeré Ẹkùn, tó sì ṣeé ṣe kí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ tí ò ní jẹ́ adelé mọ́ tí yóò sì di adájọ́ àgbà gangan. Ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà náà lọ́jọ́ ìṣẹ́gun Tuesday, òun náà ni wọ́n gba ìwé láti ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà láti ṣe àyẹ̀wò fún Kékeré Ẹkùn tí wọ́n sì bọwọ́ lù ú. Nínú ìjókòó àwọn aṣòfin àgbà lọ́jọ́ ìṣẹ́gun Tuesday ọ̀hún náà, òun náà ni ẹni tó jẹ́ ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà náà, Godswill Akpabio, tó ń tẹ́ pẹpẹ ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń pè tí ó fi ní kí wọ́n bọ̀wọ́ lù ú, tó ń tẹ̀ síwájú àwọn aṣòfin àgbà ọ̀hún náà. Kékeré Ẹkùn òun náà ni ó ti jẹ́ adelé adájọ́ àgbà láti oṣù kẹjọ ọdún yìí, lẹ́yìn ìgbà tí adájọ́ àgbà náà Olúkáyọ̀dé Àríwọ́lá tó fẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Gómìnà ìpínlẹ̀ Zamfara, Gómìnà Dáúdà Lawal, lọ́jọ́ ìṣẹ́gun Tuesday yìí ló ti mú ẹjọ́ lọ sí ọ̀dọ̀ Nuhu Ribadu, ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórílẹ̀‐èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò, àti sí ọ̀dọ̀ ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, níbi tí ó ti lọ fi ẹjọ́ Bello Matawalle, ẹni tó jẹ́ alákòóso fẹ́rọ fún ọ̀rọ̀ ètò ìdáàbòbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wípé Bello Matawalle ló ń náwó nínú ṣíṣe àtìlẹ́yìn fún àwọn àgbésùmọ̀mí. Gómìnà náà fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ lè tó fi ránṣẹ́ wípé àwọn gbòógì nínú àwọn ọ̀rọ̀ tóun fa kò mọ́ òkun ọ̀rọ̀ rẹ̀ náà yọ ní ẹ̀rí máa jẹ́ nìṣó ló wà nílẹ̀. Èyí náà ló ń jẹyọ jáde lẹ́yìn ìgbà tí Matawalle, ẹni tóun náà ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Zamfara, tí ó ti sọ wípé òun ò ní nǹkan ṣe pẹ̀lú àwọn àgbésùmọ̀mí tí ń da agbègbè ọ̀hún náà láàmú. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí iléeṣẹ́ amóhùnmáwòrán kan tí wọ́n ṣe pẹ̀lú rẹ̀, òun náà ni Matawalle ni ó ti ń pe gómìnà Dáúdà àti ẹni tó jẹ́ ajagun fẹ̀yìntì Ali Gusau, ló ti ń pè wọ́n níjà wípé kí wọ́n wá fi Kùránù, kí wọ́n wá fi búra wípé òun náwó nínú àwọn agbésùmọ̀mí tí wọ́n ń da apá àríwá ìwọ̀ oòrùn ilẹ̀ wa tí wọ́n ń dà á láàmú. Ẹ̀wẹ̀, gómìnà Dáúdà tí wàá fi ẹjọ́ òun náà ó ti lọ́ọ́ fi sun ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà àti Nuru lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ìpínlẹ̀ náà, tí wọ́n sì ní Bello Matawalle jẹ́ ọ̀kan gbòógì tí ó ń ṣe àtìlẹ́yìn fún àwọn agbésùmọ̀mí ọ̀hún. Òṣèré tíátà tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Yomi Fábíyì náà ló ti ṣetán láti léwájú àwọn ènìyàn láti fi ìfẹ̀hónú wọn hàn lórí bí wọ́n ṣe ń pè fún ìdájọ́ tí yóò fi ẹsẹ̀ múlẹ̀ lórí olóògbé òǹkọrin tàkasúfèé ní Ìlérí Olúwa Lọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad tó pé ọdún kan tó jáde láyé lóṣù tá a wà yìí. Fábíyì òun náà ló ṣíṣọ lójú eléyìí nínú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Instagram rẹ̀ wípé ìfẹ̀hónúhàn náà ni yóò wáyé ní 30 ọjọ́ ọjọ́ ajé Monday oṣù tá a wà nínú rẹ̀ yìí, nígbà tí wọn yóò kó ara wọn lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ó ti wí pé ìfẹ̀hónúhàn ní àwọn fẹ́ fi pe ìjọba ìpínlẹ̀ Èkó láti ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ tí yóò ṣe ìtọpinpin ohun tó ṣekú pa olóògbé ọ̀hún náà, kí wọ́n sì fìyà jẹ àwọn tó tọ́ àti láti mú ohun tó kàn ní kànmọ́nkébé. Arákùnrin òǹṣòwò kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Christian Ogbuji, ẹni ọdún 48, òun náà ni wọ́n ti ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ewúrẹ́ tí kì í gbọ́ràn tí ó sì kọ̀ láti ronúpìwàdà nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ ní ọjọ́rú Wednesday. Òun náà ni wọ́n tuntun mú lẹ́yìn ìgbà tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń gbógun ti àṣìlò oògùn olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà NDLEA òun náà ni wọ́n rọ́wọ́ tó lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ àwọn ìròyìn kan wípé ó tún ní àwọn oògùn olóró ní ìkáwọ́ rẹ̀. Ṣáájú òun náà ni wọ́n ti mú Ògbójò ní pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe èyí tó ń bẹ nílùú Àbújá ní ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 2023 lásìkò ìgbà tí ó ń dé láti orílẹ̀-èdè Uganda tó gba Addis Ababa tó gbà á wọlé tó sì wọ ọkọ̀ òfurufú Ethiopia tí wọ́n ní ó gbé kokéènì eléyìí tí ó tó kìlógíráàmù 1.908 tí wọ́n sì wọ́ lọ sí ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè wa Nàìjíríà nílùú Àbújá, èyí tí adájọ́ Mọ̀bọ́lájí Ọlájúwọ̀n tó léwájú rẹ̀. Ẹ̀wẹ̀, adájọ́ ọ̀hún náà jù sí ẹ̀wọ̀n ọdún 2 tàbí kó sanwó ìtanràn mílíọ̀nù 3. Nínú àtẹ̀jáde tí ó tọwọ́ ẹni tó jẹ́ alukoro fún àjọ NDLEA ọ̀hún náà jáde, Fẹ́mi Babáfẹ́mi, wípé Ògbójò náà ní wá gbogbo ọ̀nà láti san owó ọ̀hún náà tó tó mílíọ̀nù 3, ṣùgbọ́n ẹ̀wẹ̀ tó kọ̀ láti ronúpìwàdà tí àwọn tó ti rọ́wọ́ tó báyìí. Arábìnrin kan tó jẹ́ ọlọ́mọ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Rebecca Akor ní tí tó ń gbé ní agbègbè Owena ní ìpínlẹ̀ Ọ̀ṣun, òun náà ni àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn tí wọ́n rọ́wọ́ tó ni wọ́n ti ṣe àfihàn rẹ̀ fún àwọn akọ̀ròyìn látàrí níná owó tó jẹ́ ayédèrú. Akko òun náà ni ó wà lára àwọn afurasí eléyìí tí wọ́n mú tí wọ́n ní wọ́n ṣẹ̀ èyí tí wọ́n mú káàkiri ìpínlẹ̀ ọ̀hún náà látọwọ́ ikọ̀ àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n ṣe àfihàn wọn. Nínú àtẹ̀jáde eléyìí tí alukoro fún ikọ̀ àwọn Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó bọ̀wọ́lù ìyẹn Yusuf Ìdòwú tó jáde ní ìlú Òṣogbo tó jẹ́ olúlo ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún náà lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday àná, òun náà ni ó sọ pé ẹni tó jẹ́ ọ̀gá àgbà àwọn ìyún Ọ̀mọ̀wé Adékúnlé Ọmọyẹlé nígbà tí ó ń ṣe àfihàn fún àwọn akọ̀ròyìn náà ni ó ṣàlàyé pé ẹni 30 ọdún ọ̀hún náà ni wọ́n rọ́wọ́ tó nínú ọjà Sábó tí ń bẹ ní agbègbè Iléṣà. Ọmọyẹlé fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ pé Akko òun náà ni ó ti gba ẹ̀bi rẹ̀ lẹ́bi, ṣùgbọ́n tí ó ń wá àtàmọ́mátàmọ́ látàrí bí gbogbo nǹkan bó ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi ń kọ́ lọ́rùn. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní. Ẹ má gbàgbé láti máa rí i pé ẹ ń darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV láwà níbẹ̀. Yóò ṣe ṣe o fún ìpolówó ọjà, má gbàgbé láti pè wá sọ̀rọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí lọ sí ń bọ̀ lójú àmóhùnmáwòrán yìí. Olúṣọlá Oyèlẹ́kan lóní ìròyìn. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń tẹ́tí sí wa, ẹ̀ mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle.